Ah, bóò ni Mr. Adéadé, Mr. Adéadé? Ah, bóò ni nǹkan? Ẹ pẹ̀lẹ́. Ah, no, mi ti lọ o, mi ti débẹ̀ o, ẹ mi ti débẹ̀. Ìyàrá méjì mo fẹ́ rán síbẹ̀. Yàrá méjì mo fẹ́ rán lọ. Ó ní kóòtù ẹ̀bùn wá ṣe jẹ́, màá pè ọ́, so wàá lè pàdé níbẹ̀. Èsì wàhálà, èsì wàhálà. Bóò ni? Ṣé o ti rí alert yẹn náà? Mo ti send ẹ̀ lánàá. Ẹ kò sọ fún àwọn boys yẹn kó ṣe kíní dáadáa o, tó ti máa yẹn parí láti Àbújá, tó bá ti rí tí ó bá dáa, ìwọ ni màá fa o. Orí mi jẹ́ mi rọrùn o. Ok, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Kí ìyá tún yìí látàkọ́ bẹ̀ nínú ilé bẹ̀, ọ̀rọ̀ obìnrin mọ̀ wá sún mi o. Kàn fẹ́ ránṣẹ́ láago 9 àtàgò 5 ìdájí ẹ ní àti jíyàn ọ̀tọ̀ náà kújú kà kú jẹ kà kún jẹ kà kún gbogbo rẹ̀. Ìyá Lámídì, Ìyá Lámídì, ó ti múra tán náà ni. Ah, kágbé kájú. Ah.
Ṣó ti yá? Mo ti múra tán.
Ayé mi, tèmi bá mi.
Ó lé lẹ̀ jù. Múra bí mo ṣe múra. Ẹgbẹ́lẹ̀ ọ̀dọ́ṣẹ́. Gbogbo document ẹ, gbogbo document mo fẹ́ gbé fún ilé mi. So wá dé, mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ Ajẹ́wọlé the contractor. Ó ti mọ̀ kì í nísàlẹ̀ ọ̀nà odò ibi tó bá ti kọjá Ìyànà Ìpájà ni.
Jésù!
Lápá òsì rẹ̀ wà tí rí building bẹ́ẹ̀ tóbi, ọkọ̀ Ajẹ́wọlé, Ajẹ́wọlé Nigeria Limited, ọkọ̀ síbẹ̀ lára. Wà á débẹ̀, wà á fẹ́ rí director. Wà á ti rí àti wọlé sọ́fíìsì rẹ̀ straight, wà wọlé sọ́fíìsì rẹ̀, wà á ṣàlàyé fún pé company yìí kan ní o, pé ìwọ ló máa ń jáde fún iṣẹ́, pé wọ́n gbọ́ pé wọ́n fẹ́ kọ́ ilé epo, so pé a lè máa fún wọn ní taste tó dáa, àbáwọn kọ́, àbáwọn ṣe gbogbo nǹkan tó máa ń fẹ́, a máa import ẹ̀ kan láti ìlú òyìnbó ni, láti ìlú òyìnbó láti máa import ẹ̀, pé àbáwọn kọ́ ẹ̀. Wà á dé fún àwọn fọ́tò kankan tí tá a ti kọ́ láti báyàn kọ́, wà fi hàn wọ́n nínú fáìlì yẹn. So wà á lè buwọ́ lu rẹ̀, kó tán rè. Ibi mo fẹ́ ràn gan nìyẹn.
Gbogbo máa ń fẹ́ràn mi nìyẹn. So lè máa ń sọ pé ẹ máa ń gbé sẹ́yìn fún mi.
Ah, ah.
Ó máa ń lọ fúnra rẹ̀.
Nàìjíríà la wà yìí, fọkànbalẹ̀.
Ayé mi, tèmi
ìsàrí dúró rẹ̀ lẹ́ka àwọn olùgbéṣẹ́ kọ̀ wà kó ọ lé ní mọ́tò mi gan lọ àgbé lọ, wà páàkì mọ́lẹ̀ bẹ́ẹ̀, wà jáde yọ́gí, wà kó, wà garùn, wà garùn, Wà rí wọlé, wà mẹ́dán, wà mẹ́dán.
Jésù!
Ó yẹ kó tó yẹ kí n lè ṣàkọ́ wà lọ́fíìsì máa bá wà á jókòó bá wà tí kásẹ̀ lé abẹ́lé wà ní wà ọmọ akápárù wà á jẹ fún wà á gbé gáàsì wà á ti gbélé.
Ayé mi, tèmi bá mi.
Wà á lè lọ ẹ̀ bí asáyìn rẹ̀, wà á ti sáyìn rẹ̀ ní commission n bá fún ẹ ní 250,000 nínú ẹ̀ náírà burú jù.
Ah.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Ó já mi lára jẹ.
Kíá.
Ah, I trust you. Mo fẹ́ kí yá àtẹ́jì sí ẹ oní kóòtù, oní kóòtù. Sáré lọ mọ̀ pẹ́. Màá dúró sílé.
Kọ́kọ́rọ́ mọ́tò.
Mo níbi orí sẹ́ẹ̀fù níbẹ̀ ni. Màá dúró de ọ sílé mọ̀ pẹ́ o. Ọ̀rẹ́ mi gan tí retí ẹ̀rẹ̀ nípò yẹ kí ti tẹ̀ á lọ. Mọ̀ pẹ́, mọ̀ pẹ́.
Ah, pẹ́kẹ́. Mi máa ń pẹ́ ní kí.
Ẹ jẹ́bi náà kọ́ lẹ́sẹ̀ dà. Wo gbogbo mo sọ fún ẹ ní kó lò ó.
Ah.
Systematically yẹn ní kó lò. Mọ̀ pẹ́ o. Ó tẹ ó kọ̀ tẹ̀ wá dá. Kó bá débẹ̀, kó bá ṣàkọ, kó bá ṣàkọ, kó bá ṣàkọ, kó bá jókòó, kó bá pèsè lórí ara gẹ́ẹ́.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Ìyàwó rẹ̀ bó ṣe Ó sì gbogbo fáàrí pọ̀. Fáàrí pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Láti ṣe yàrá mi. Láyọ̀ ló adé. Tí mo máa wá àwọn jẹ.
Òun náà mi lò. Òun ló ń sùn.
Ah! Ìyá Lámídì.
Tí mo fi máa ń wọlé òmù.
Ah, ó rẹ̀ mí. Ó ti dé?
Ah,
Ẹ̀hẹ́n.
Mo lọ, mo bọ̀. Ah!
How far?
Ṣé tí mo ṣe kọ́kọ́ máa ń débẹ̀ báyìí? Tí mo park wọlé, tí mo vúú, tí mo tí mo park Tí mo bọ́lẹ̀, tí mo ṣe pa tí mo bó ṣe sọ pé kí n gara, kí n máa ń
Ayé mi, tèmi bá mi.
Kó ga bí tòlótòló.
Mo wá bẹ̀rẹ̀ sí ní kite walk. Mo kite walk.
Will you keep quiet?
Ìgà.
Ga, ìga, ìga. Ọkà tí wọ́n kò wọlé.
Ah, catwalk wọlé ni. Wo, àti gbogbo bí mo ṣe mímú máa ń kite walk yẹn, àti wọ́n máa ń wò mí nínú CCTV mi.
Ah!
Sọ́jà máa ń wò mí nínú CCTV.
Ẹ wọ̀ láti inú ọ́fíìsì rẹ̀. Sọ̀pọ̀nà kan náà o.
Tó bá máa ń rí èrò púpọ̀ ní Ah, ṣe ló sáré pe secretary rẹ̀ pé obìnrin wo Ló wọlé yẹn.
ló wọlé yẹn? Ah! Nàìjíríà dàrú.
Ṣé mo ṣe níbẹ̀, mo ṣe kí mo ṣe kí mi cross legged.
Ó ti
Ah, mo ṣe máa ṣe bí omi.
Ó wá mélòó.
Mo mẹ́lò pa.
Kò sẹ́pẹ́.
Mo wá ṣe báyìí.
Ó wá pè ọ wọlé.
Wo.
Yìí tó wá rí ọba wa kọ sílẹ̀ gẹ́.
Mo ṣe máa ń sọ fún secretary rẹ̀ yẹn pé kó pè mí wọlé.
Ajé wọlé di contractor.
Mo ṣe jókòó náà, mo ṣe jókòó náà.
O gbé gbogbo wa bá.
Ah, mo mi gbá gbére, mo mi gbá gbére lẹ́sẹ̀kẹsẹ̀.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Mo ti ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní, "Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́ madam, bó ni, kí ni ibo láti lè ràn yín lọ́wọ́? Kí ni ká ṣe fún yín?" Ah, mo ní mo gbọ́ pé ẹ fẹ́ kọ́ àwọn ilé epo kan, tí mo bẹ̀rẹ̀ sí ní máa ń sọ èkó gidi.
Ayé mi, tèmi bá mi.
Ó bẹ̀rẹ̀ sí ní rú èkó yẹn.
Ah, mo ní mo gbọ́ pé ẹ fẹ́ máa kọ́ àwọn ilé epo kan. Mo ní ní company wa, Romoke, mo ní kò sí nǹkan tá kì í báyọ̀ ṣe mẹ́. Mo ní àbáyọ̀ kọ́lé, à ń ẹni iṣẹ́.
Ara lẹ̀, à ń talẹ̀.
À ń ralẹ̀, à ń talẹ̀, à ń ṣe fíìmù.
àti gbogbo ẹ̀.
Kò sí nǹkan tá kì í ṣe. Mo jẹ́ iṣẹ́ catering náà ni à ń lọ ni, but mo rí pé ilé lẹ́yìn fẹ́ kọ́ báyìí, ilé epo. Àwa dẹ̀rẹ́ tá a bá bá yín kọ́ ilé epo, tá a bá bá yín.
Ó fi ọ̀fọ́ tó wọn nìyẹn.
Mo à ẹ jẹ́rìí, mo ṣí fáìlì tí mo gbé gbogbo everything. Company registration wa, mo tún fi wọ́n pé ìyàwó legal ni wa, kì í ṣe pé bóyá a ní CAC. So wọ́n á ṣàṣàyẹ pé so ká lè bá yín kọ́ ilé epo Kó lè kẹ́ lè like nǹkan tí mo bá wá sí ibà.
Ilé epo yẹn.
Ọ̀gá wa ṣàmà pátápátá, wọ́n wà lọ́fíìsì, àwọn náà lọ́rọ̀ mi, mo máa ń jáde. Bá ní ẹ̀ bá ní wá ní ẹ̀ kí n mú quotation wá, pé kí n fò ní quotation tiwa. Mo ṣe ṣí fáìlì mi.
Lágbè lọ gbà.
Mo bá máa ń gbé fún.
Lágbóòlù gara.
Bá máa ń gbé quotation
Ó gara.
Mi gan, wọ́n máa ń better ju gbogbo àwọn.
Ah, ó gbọ́dọ̀ bẹ́ta nígbà kò tí rí ọ. Ìṣe àjọ méjì àgbo tó ṣàn bẹ́ẹ̀.
Ayé mi, tèmi bá mi.
Nàìjíríà o. Ee, ó lábẹ́bẹ́.
Ó wá máa ń ní quotation tèmi gan wá máa ń yàtọ̀, ó wá máa ń better ju gbogbo àwọn other quotation lọ, pé bí mo tiẹ̀ ṣe wà yìí gan, mo ti gbaṣẹ́, mo ti gbé contract mi ní, kò sí anybody nínú ẹ̀ ṣe ọ̀gá kí á ló gba quotation mi tó sign ẹ̀, tó ṣe gbogbo ẹ̀. Inú mi kàn tiẹ̀ ti ń dùn pé gbogbo ẹ̀ ti ṣe náà Bàbá Lámídì má lè sọ bẹ́ẹ̀ kẹ́ pé kí n máa ń lọ.
Ó ti ṣe rẹ́gí. Ah.
So bó ṣe mo ṣe fẹ́ máa dìde pé, "Ah, thank you sir, ìgbà wo ni bó la ṣe fẹ́ check nǹkan kan?" Ló bá ní, "Madam." Mo ní, "Yes sir." Ó ní nípa check yẹn gangan ní problem wà o.
Jésù!
Kí ló ń ṣẹlẹ̀?
Ó ní kí tó lè sign check yẹn fún yín, ẹ máa tẹ̀lé mi tó tẹ̀.
Fúnkẹ́!
Kí tẹ́fẹ́ fi tẹ̀ka sí ni àbí bẹ́ẹ̀ lè gbé stamp yìí sí? Ó ní rárá o, ó ló yẹ kó ti yé yín, madam.
Will you keep quiet?
Yé yín pé kí ni? Kí ló máa yé yín? Bàbá Lámídì, Jẹ́ ká mójú kúrò níbi contract yẹn.
Fúnkẹ́.
Ní màá rò pé ó lè bọ́ sí i. Tó bá sọ yẹn, ní màá lè ṣe.
Ní sùúrù jáde à. Ó dà síbẹ̀ ni pé ó dá.
Ayé mi, tèmi bá mi.
Wọ́n wà pé wọ́n á lè bọ́ sí. Èmi mò ń rọ́rọ́ ṣáájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wà ní mo ṣe ni. Ìwọ náà kíyèsí ibi láti ṣàlá kíyèsí ogun kí ọgbìnrin kẹbẹ́ ní títì ọkùnrin kẹlẹ́gbẹ́rẹ́ kẹ̀ṣọ́ mọ́tò Ìbàdàn, mọ́tò Èkó, kẹwàá lífti kéèsì olóhùn méjèèjì ìṣe àkọ́rí mọ́tò.
Obìnrin.
Obìnrin lákọ́rí mọ́tò àjákùnrin sílẹ̀ ẹ lè sún méjì ukú ukú obìnrin lọkùnrin kú lọ. Èmi tí mo rẹ́ lọ síbẹ̀ òní kóòdù tó sọ pé kí ní kóòdù mo ní pé tó bá ti lè rí ẹ wà láì contract máa wọlé apáta mo fẹ́ fẹ́ ọ. Gbogbo àbí kan tó máa ti yàrá nìyẹn tó lè jọ kẹsọ pé mo fẹ́ fẹ́ sáré pé kẹsọ pé ń ro èèyàn bọ̀ kí ọmọkùnrin lọ ọdún oṣooṣù 2 ìsìkọ́mọ̀sì máa fi mí sí torí èsì kà mọ́ tẹ̀ lára mi. Ní sùúrù tí ọkàn àmútẹ̀ tó lẹ̀ mọ́ ni gbọ́ ìwò ní sùúrù wọ́kàn balẹ̀.
Bàbá Làbídì.
Ní sùúrù yàrá méjì wàyà bá lóòtẹ́ẹ̀lì ń oníkòdì o tíátà là play fún àplay drama fún ni ẹ ṣàlè ṣù ọmọlẹ̀ ẹ lè fagídí rọ ọmọlẹ̀ ẹ possible ó ìṣọmọdé wàyà bá lóòtẹ́ẹ̀lì ń wá ti dé òtẹ́ẹ̀lì ń ẹjọ́ ju síra yín, ẹjọ́ ju síra yín, ó lè dìmọ́ àgùn dìmọ́ èlẹ̀ mọ́ lára kó bá fẹ́ kìtì rẹ ìwọ gbẹ́rẹ̀ kípàdé rẹ ẹ̀ka ńlá kìsì ní àti jòkó pé àwọn obìnrin wọṣẹ́ tó bá wá sọ tibítibí wà fún sí sọ́mi pé ẹ kọ́kọ́ ṣe lè ná mo wà fún ní mo ṣe kinní kan wà á pẹ̀ tiẹ̀ wà á ṣe ọkùnrin lọ́kọ́ débẹ̀ á buwọ́lù ni iṣẹ́ ìlè bọ́ lọ́ra o géènì màá rí bẹ́ẹ̀ ṣe kékeré about bíi ₦70 million ní géènì orí rẹ̀ ẹ bá kò ju bí ₦1 million lù ọ́ inú rẹ̀ lè dùn wà á lọ síbẹ̀.
Tí ò ní kí mi lọ máa ń Faransé.
Bí kò Faransé tó fẹ́ sùn ọmọlẹ̀ ni ẹ sùn ọmọlẹ̀ kékeré sí alábídí wọ́n ṣe pé ó já ó já ó já ó dà ó pẹ́lẹ́ kó ẹ máa ń máa ń máa ń máa ń máa ń máa ń nǹkan yóò sí náà rẹ̀ nì wà á ti sí sọ́mi wà á pẹ́ tiẹ̀ wà á ṣe wà á ti buwọ́ lù báyìí sọ́mi lókù àjà ẹ má bínú sà màá rí yín lọ́la ẹ má bínú sà ẹ ibi tí mo wà ní kinní kan àwa ti báṣẹ́ lọ.
Àánú rẹ̀ ló ń ṣe mí ló jẹ́ kí n bá ọ dámọ̀ràn wípé kò bíbejì kó tó bóra.
Ó fi arúgbó sílẹ̀, fa arúgbó sílẹ̀, fọ̀rọ̀ ìbejì sílẹ̀. Ìgbà wo ló ní kó wá sọ́tẹ́ẹ̀lì òun ṣe ìyẹn ló pé appointment ìgbà wo ní fún appointment ń.
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ kí táìmù bẹ́ẹ̀ after tí ilé wa bẹ́ẹ̀ yàgbéra pé bẹ́ẹ̀ ni pé ẹ ò tí ń bọ̀ pé kẹ́kẹ́ kó pàdé ńbẹ̀ ló fẹ́ lè dání á bu ọdún ṣẹ́ẹ̀kì fún ọ ní kó lórí rẹ̀ wájú bó ṣẹ́ẹ̀kì fún ọ sọ́mi kó máa fún kọ̀ fún sọ́mi pé à ẹ má jẹ́ ká ti ṣe báyìí, ẹ jẹ́ ká fi sí next week ẹ kìnnì kan kìnnì kan kìnnì kan o lè wo orí kan lè jù ẹ lọ́wọ́lọ́wọ́, o lè wo èṣe kan lè jù ẹ lọ́wọ́lọ́wọ́.
Irú ọmọ wo
Sọ́mi ní ṣé ó yẹ kó já gánà fún ẹ ní pé ọ̀rọ̀ wo là ń sọ̀rọ̀ yìí ètò wa máa lọ kó pé.
Ó dà, mo ti máa ń gbọ́.
A máa lọ kó pé ìyá nílò àmì dò gbé fáìlì gbé fáìlì yóò gbé fáìlì dání ni kó pé tó gbọ́ ó dà safe journey èsù kankan wọ́n ìṣọmọdé. Ó ga o ìyá làbídì ẹjà rárá ẹjà ẹjà ó dà ìbẹ́ni pé o blend o ṣe kinní kan o ṣe kinní kan a máa sọ ìmá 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 yìí ó máa tó ṣá mo fẹ́ kó wà fún sọ́mi kó bá dì mọ́ ṣé ara lẹ̀ mọ́ra ni kó wá ló fẹ́ kìsì ẹ gbẹ́rẹ̀ kẹ́pàdé rẹ̀ kó wá kìsì ẹ̀ kẹta sọ fún pé à orí ìkàlejò rẹ o ó sì ṣe ti báyìí o ó máa ti fi sùn ìkó tó parí o ààbò olùwà tó mọ̀ pé ara ọmọ ẹ̀ ti balẹ̀ ẹjọ́ jẹun ara ṣàbá wà fún ẹ ara ohun kan fún ẹ o máa tó gbádùn ó tún lè fún lówó transport gan kí ni ìṣòro rẹ kí ló wá fáìn sí àwọn àti ti kójá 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 ṣé àbúrò sọ́ọ̀tì gidi bọ̀ kan sáì iṣẹ́ kiri tèmi èso kò lè ṣe pẹ̀lú rẹ àwọn ìṣọmọ àná wọ́n ìṣọmọdé kàtàkàtà. Káyé wò lè ẹ́ látàná mèpè nọ́mbà rẹ̀ ó lóun bọ̀ ó lóun bọ̀ mo tún pé ẹ́ ọmọsẹ̀tì rẹ̀ ọmọ olúpa ẹ́ ìrìn òṣì a máa yìnrìn àbòsí kiri.
Bọ́ sí gbé jáde. No, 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 no. Àtàwọn ọmọ tí ń pè ọ́, ó wẹ̀ ẹ̀ ló ń bọ̀, ẹ ò ní pẹ́ dé, ìgbà tó yá, mo padà pè ọ́, ó gbé nọ́mbà mọ́, bí sọ̀sùn mojú, látàná ẹ̀ kó ìṣe. Lẹ́sìn kó lọ kó fúyọ̀ sí ìsìkọ́mì o, ẹ kìnìkan kìnìkan o, ọ̀dà gbé alátàná o, oṣù bẹ̀ mojú.
Ìsìkọ́mì náà mo fi sí gbà, wọ́n ti sign contract rẹ̀, mo ti sign, mo ń bọ̀, mo ń bọ̀.
Èló ni?
100 million ló wà ní.
Ẹ bí sọ̀rọ̀ ìṣó.
Wọ́n bí bà.
Ìgbà mi. Sign contract 100 million. Èmi kẹ́ bọ̀ bẹ́ẹ̀.
Bàbá Làmídì.
Ah. Ṣé ìdá?
Wo.
Wo kọ̀ọ̀kan fèrè sí ẹ̀ náà. Ibi sọ̀sù sí lálẹ́ àná. Lálẹ́ àná mẹ́ pè ọ́, ìwé bọ̀, ìwé bọ̀, ìwé bọ̀, ìwé bọ̀. Ibi sọ̀sù.
Ìgbà kílẹ̀ ti ṣú ni mo fi sùn síbẹ̀ tí mo fi sùn sáwọn.
Jesus is
Gbà kílẹ̀ tí o sùn sọ́hun. Ohun tó tẹ́lẹ̀. Jóná, ṣé ó pẹ̀yà kọ̀ọ̀kọ̀ ní àbí òun náà pẹ̀yà láti rẹ̀?
Ah, yàrá kan ṣoṣo náà ni.
Fúnkẹ́.
Yàgò yóò yóò sùn. Yàgò yóò yóò sùn. Kí ṣe wọ́n lè pàṣẹ tirẹ̀ wo, o lè pàṣẹ tirẹ̀, o lè pàṣẹ tirẹ̀, o tẹ pa olúpa, kí ṣe wọ́n pa?
Mẹ́wàá ipa bóyá network ni.
Network ni, network ni, kẹ̀kọ́, the number you are calling is switch off. The number you are calling is switch off.
Network máa sọ bẹ́ẹ̀.
Network máa sọ bẹ́ẹ̀. Ibi ṣe dà o.
Ah, mo máa ẹ̀hún àná, àná ni chairman yẹn sọ fún mi pé, ṣé mo máa ń like kí n lọ Dubai, kí n lọ máa ń kó aṣọ wá, kí n máa ń kó gold wá síbẹ̀.
Jesus is Lord.
Wọ́n wá máa sọ pé òun òbó àárọ̀ ìbáyìí òun lọ Àbújá. Kí n sọ fún ọ pé bá kí n má lè tẹ̀lé òun lọ Ọmọ Àbújá pé òun àbá mi ṣe máa bọ́ ó di Dubai nìyẹn.
sí Àbújá. Ó di Dubai nìyẹn.
Lọ máa ra góòlù àti aṣọ wálé.
Ṣọ̀pọ̀n ọlá gbé chairman nù.
Sọ ó sọ báyìí sọ̀rọ̀ ló gbé.
Ah, ẹnì ní lágbèjì rẹ̀. Lùkúlùkù láwọlé sí lùkúlùkù. Kọ́tọ̀tọ̀ ní burúkú àwọlé fún mi.
Ó máa ń láìka rẹ̀ jù.
Ah! Ó lọ Dubai, ah, ọ̀tá lọ Dubai lọ́rùn.
Ó máa gba contract tiẹ̀, kí ló dé?
Kí ni contract? Kí ni góòlù tó gbé wọ́n contract yìí lẹ́kọ̀ọ́?
Kí ló máa lọ ra, kí máa lọ máa ra góòlù, kí máa lọ máa kó aṣọ wálé.
Ó gba contract góòlù.
Kí ló máa ń ṣe ọ́?
Obìnrin.
Ó máa,
ó lọ bí kankan o.
Ó máa mọ ìwọ̀n ara
Dubai kọ́. Dubai ni. Ó lọ bí kankan. Ó lọ bí kankan. Dubai wọ́n lọ sí wọn wọ́n dá. Dubai kìí dábàá dá sí. Dubai lè wọ́n mi lọ.
Ó máa ń lọ. Ó máa ń lọ.
Ẹ wọ́n lọ Dubai.
Kí ló máa ń ṣe ọ́?
Yàrá mi ni. Ẹ sì wẹ̀ lọ. Orúkọ tẹ̀yìn mi. Orúkọ tẹ̀yìn mi. Ẹ sì wẹ̀ lọ.
Ẹ fi gbígbé gba tẹ̀yìn rẹ.
Ní kíni?
Ó bá máa bá mi ṣe tèmi náà ni.
Abáṣe tiẹ̀ wọ. Bí sí ọkọ rẹ̀ yọ̀nà yà. Ẹ sì wẹ̀ lú o. Yàrá mi. Yàrá
No, no, no.
Mo bẹ̀rẹ̀ sá lọ. Yàrá mi. Yàrá mi ti sá lọ. Ayé ti dábàá dá sí. Ayé ti dábàá dá sí.